It has 14 inches screen size, 2 terabyte hard drive space, 64-bit operating system, 20 gigabyte memory, and 5.0 gigahertz CPU processor speed. Cornerstone laptop will be operating in God's mode, and some consumers can actually order a different configuration aside this. And that kind of configuration will be called proprietary, and there will be a different consideration for that. Only America, China, and four other European countries nìkan ló ti produce 5.0 gigahertz. Tá bá wò ó, a máa rank sixth or seventh in the world. And ní gbogbo àwọn countries tó wà ní Africa ló máa depend lórí wa for the next 10 years.
Welcome to the revolution.
I'm sorry for keeping you waiting, sir.
It's all right. It's all right.
Thank you.
You look so ravishing.
Oh, thank you, sir.
So beautiful. Ṣé fẹ́ gbọ́? You are prettier than angels.
Sir, ṣẹ́yìn tí rí àwọn angels rí ni?
Ah, mo ti rí lóríṣiríṣi omi tọ́jú orí mi dé. Ṣé ń sọ fún ẹ, mo ti rí angel òyìnbó, mo ti rí angel èèyàn dúdú. In fact, mo ti rí angels àwọn Asians. Honest. Anyway, I'm seated with one, and yeah, you are an angel. You are an angel.
But you are using an old approach on the 21st century lady. Because you work very much, I have to be direct.
Oh dear, dear. Anyway, shut up. Ṣé o rò pé mo fẹ́ ask you out? Okay, you think I'm asking you out? O rò pé mo fẹ́ wú ẹ àbí?
Yes. Yes.
Anyway, well, you are right actually. Okay, bóyá kí n lo direct approach 24th century àbí kí n kúkú mú ojú ajé kò ní sọ àbí.
Yes.
Mo fẹ́ kó jẹ́yàwó nílé mi. Yeah, yes. Ṣé mo ti direct number yẹn?
Yes, but my
No, to my son, really. Tí tó bá fẹ́ ọmọ mi ọkùnrin, it will have fulfilled my ambition to have a daughter I never had. Tí mo dẹ̀ ń crave fún. Ṣọ́rọ̀ yẹn yí ẹ? No, má sọ nǹkan kan sìn. Mo fẹ́ kó lọ rò dáadáa. Ro, take your time. My son is coming back from the UK on Friday. So if your answer is yes, màá fẹ́ kó wá sílé mi by 4 p.m. lọ́jọ́ yẹn. So, mo fẹ́ kó rò dáadáa. Just think about it. Yeah, that daughter I never had. Okay. All right. Kò fi yẹn ṣe owó epo àti wàhálà tí mo
Thank you so much. Thank you, sir. Thank you so much.
Welcome,
Thank you.
Sori, ó yẹ kí mi gan dúpẹ́ lọ́wọ́ ẹ ni. I love the way you run my company. Yeah. You have injected new blood, new ideas.
Thank you.
You're most welcome. You're most welcome. Ah, my bad. Ẹ ṣe ń sọ, mi ò tiẹ̀ fi eléyìí lọ yẹn. Ṣé o like red wine?
Yes.
Kò room temperature ni o.
No, Oh, okay, sir.
Àbò fẹ́ kọ́ kó rocks wá.
Oh, okay.
Yeah, because ìgbà tó ti dé, gbogbo àlàrí yàtọ̀ yẹn. Àfẹ́tọ́ afẹ́ kúrò Ọlọ́run mọ́ra ni.
Thank you.
You're such Such a genius. No, to us, to more successes. Òun blush. Ẹ̀hẹ́n, wọ́n máa ń ní ẹja kan bí báyìí. Ó máa ń gbé dòdò hànú. Ṣé o mind? Ah, àwa máa ń jẹ̀gbádùn ara díẹ̀díẹ̀. Ṣé o fẹ́ ní barbecue?
Yeah, barbecue is fine. Yeah.
Okay. Yeah, so
Oh boy. How are you? Okay. Oh, my boy.
Dad!
Ah! Big boy!
Dad!
Come, come, come.
How are you? How are you?
Oh.
Oh my God.
Oh!
It's good to see you. Look at you.
Same here, Ọlákúnlé. Ó ti ṣe gbogbo eléyìí.
Good to see you. No, no, no. I just work out.
But no, but it's beautiful.
I work out. Wow. Yo, thanks, Dad. Thanks.
Uh-huh.
Please.
Welcome, sir. Oh, my human resources manager, my son, Ọlákúnlé.
Yeah? Hi. How are you?
I'm fine, sir.
Good to see you, yeah? All right.
Bó ṣe ń bọ̀ láti US. Yeah. Nítorí ẹrù ẹ̀, sì dúró àjọmọ̀ alọ́lé ni, okay?
Okay, sir.
Don't move anywhere.
Was a good guy, man. Yo, thanks a lot.
All right.
Thanks a lot.
Very, very, very dependable.
Yeah.
Yeah.
Wow.
See, I have a reason telling him to make it to the office. Mo fẹ́ kó kọ́kọ́ rí ọ̀wọ́n. Tàbí mo ti pariwo pé ọmọ mi máa dé, ọmọ mi máa dé o.
All right, all right. Let's do it.
And then we move home later, okay?
Let's do it. It's hot.
Yeah, it is.
Woo!
Nigeria.
It was a bit too late. She had moved on.
okay. So any other one on the scene?
No, Dad, right about now, I'm here in Nigeria. I wanna test the waters. You know what they say? There's a lot of fishes in Third Mainland water. So I'll go to Third Mainland and then just get something.
It's all right. Say, Olakunle, I want the very best for you. I mentioned one Shola, and you went, Dad, no, that's old-fashioned, your time, it doesn't happen anymore. You don't matchmake, you don't do... Okay, fine.
Yeah.
Here we are.
Yeah, but that
But you know I want the very best for you. You didn't just go to the United States for nothing.
I know that.
You went there for good, and you're back home, and it has to be better.
Yeah, but Dad, what you did, well, I mean, what you are doing is old-fashioned. I mean, who matchmakes in today's world?
You don't trust your dad? You don't think I know what you would like?
Shay, you married my mom.
Yeah, I did.
You gave birth to me, right? Okay, then let me apologize then for
Yeah, sure. It's all right.
demining your judgment.
It's all right. Thanks for the credit. Excuse me. Oh. Hi, sweetheart. Yeah, I'm good. I'm good. And you? All right, all right. Well, I'm lounging with my boy. My big boy. Yeah? Okay, I will. She says hi. All right, darling. So, what's up with you? All right, all right. A kàn ní ká jáde náà ni, since we got back, we're just stepping out. Ah, àbí kó tiẹ̀ wojú lẹ̀ díẹ̀. All right. Okay. I'll give you a ring as we run along, going back home. Okay. Melelo. All right, honey. Okay, I will. All right, be good too. Love you.
Oh, love you.
Uh-huh.
Who are you loving, darling, honey, sweetie? I miss you. Am I missing something here? Like, you have a love interest now?
Well, yeah, I do. I do. Yeah. Kí ló pa ẹ́ lẹ́rìn-ín?
Finally, Dad.
How long do you?
So finally, you.
Now you are good.
Okay, yeah, I am. You want your dad to remain a bachelor all his life?
Oh, thank God. What? I thought you would have been a bachelor all your life.
Àbí kò dá ni?
Thank God, Dad. You did good. You did good. You did good. That's good for you. That's good.
Oh, my angel. How are you?
Fine, sir.
Oh. You look, anyway, all the time ravishing, smashing.
Thank you. Okay, I need to speak with sir.
Yes.
Excuse me.
Oh, yeah, quite excuse. Ah, yeah.
Angel, that's
Yeah. My angel.
the girl you. That's your girl.
Oh, Olakunle, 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 listen, listen. See, òun kọ́ ni mò ń bá sọ̀rọ̀ lórí fóònù. This is another person entirely.
You have them like that?
Okay, let's go straight to business. This is Shola, the lady I was talking to you about, and you were knocking off like that. I'm old-fashioned, you're this, you're that. This is Shola.
This lady just
She works in the company.
that way, relax. Don't play. Don't play. The same Shola you were telling me that I said I never wanted to hear anything about.
She is.
She works for you.
Yeah.
She works for me. I mean, I am taking over your company, so technically she works for me.
Okay. Yeah, she does. She works for you.
This pretty little
Very articulate, very intelligent.
works for me. Me, Olakunle.
Yeah.
Oh, Lord, Dad, I love you. God bless Nigeria.
Oh, Angel. Pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah, okay. All this is Olakunle and Shola.
Kunle, it's a great pleasure to meet you.
Shola. Oh my.
Olakunle is my son.
Yeah, his only son, that is.
Yeah, the only son. And Shola works in the company, Cornerstone. She heads the IT department.
Department, yes, yes. Shola, amazing. Dad has told me so many wonderful things about you.
Yeah, I need to make a call, please.
Yeah, Dad, yes. You need to make a call. You make that call, yeah? You use that phone, okay? Yeah. Sorry about that. Me and my dad, we're just like that ever since my mom died.
Sorry.
We've been just so super close. So,
It's cool.
would you like something to drink?
Yeah, the wine is fine.
Waiter, bring a glass.
Yeah. Yeah. How's everyone?
Fine, sir.
Fine, sir.
Yeah, how you doing? You're looking as sharp as ever.
Thank you, sir.
Thank you, sir.
That's one thing I enjoy about you. Ẹ máa múra. Ẹ mọ̀ pé mi chairman yín náà, èmi kò gbẹ́yìn.
Of course.
All right, let's just go straight to the point. Gbogbo yín lẹ mọ̀ bóyá ẹ ti ń gbọ́. It might have come out as rumor, but let me confirm it that I am going into retirement from the company. But I'm still going to be the executive chairman. But ẹni máa rí mi ní ọ́fíìsì mọ́, okay? And you know why? Wọ́n ti ní tí èèyàn bá ti ṣiṣẹ́ débi kan, torí pé iṣẹ́ yẹn ó dáa, yẹ kó fẹ̀yìntì.
Bẹ́ẹ̀ni.
That's exactly what I'm doing. But I'm not going to do this without giving you commendation each. At least ẹ̀yin tẹ́ wà ibi báyìí.
Rárá.
Well, you all know my son is around. Yes, sir. And ó ti ń ṣe induction courses, orientation and everything. Àti ń fi ojú ẹ̀ àti fi mọ́lé. And obviously, mo ṣe sọ pé bí arúmọ̀ lẹ́gbọ́, but I'm confirming it is taking over from me. Okay?
Yes, sir.
Àbí àdúrà tàgbà náà kọ́ ni ẹ pé torí ọmọ lèèyàn ṣe ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni.
Tọ́wọ́n wá dẹ̀ ti tójú bọ́ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká bá nípò àgbà náà ni. So in the same token, let me start by giving you a special commendation, manager.
Yes, sir.
Iṣẹ́ takuntakun ló ṣe.
Thank you, sir.
And ó hàn lára àwọn subordinate, and I want to say a very big thank you to you. Mo mọ̀ pé when my son resumes finally, you guys will enjoy working with him. And a very reliable, dependable, ever efficient accountant.
Thank you, sir.
God bless you.
Amen, sir.
Iṣẹ́ gidigidi gan ni ìwọ náà ń ṣe.
Torí kò sígbà kan tí mo doubt efficiency ẹ̀. Owó kan ò sọnù, owó kan ò dín. Kó máa lé náà là ń gbàdúrà.
Àmì Ọlọ́run.
So human resources. Ìwé náà ni. Resources ló kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọlá yín náà ni sà.
Ẹ ṣé, mo dúpẹ́. God will continue to elevate you.
Amen.
Iṣẹ́ lẹ ṣe because ọ̀ní yìnyínyìnyín ẹni ṣe mí ni bí ẹ ṣe jẹ́ nìyẹn. Like I said ab initio, ẹ máa enjoy láti bá ọmọ mi ṣiṣẹ́. He's been well trained, he's ready to go. Torí kó náà lè mú ideas tiẹ̀ wọnú company ni kó tún lè gbòòrò sí ni, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ìtẹ́yìn náà ti ń ṣe bọ̀dá tẹ̀yìn náà lè máa fọ̀nà hàn ó. Kò sẹ́ni tó mọ̀ tán. And very beautiful, I call her Madam IT. Tó bá ṣe orí ẹ̀ báyìí, internet ló kún bẹ́ẹ̀. Thank you so very much.
You're welcome, sir.
Thank you very much. Gbogbo ipa yín ni mo rí. Ọlọ́run á jẹ́ kí àdúrà tẹ̀yin náà gbà. Okay. So mi ò rí sọ ju yẹn lọ, but any other thing, màmá jẹ́ kẹ́ ẹ. Yeah. Ah, Sister Secretary. I've never had a bit of complaint about you. You know what that means? It means that you are very efficient. You know your job. You know your onions. You are a very calm person. You work very well. Continue doing your very best, okay?
Thank you very much.
All these things are rewards. Well done.
Thank you very much, sir.
Yeah, on the last note, our very dutiful and indefatigable manager. Kò yẹ kí n sọ lé mi báyìí, bọ̀ máa sọ. Torí kó má di pé olóńgbò lẹ́yìn mi kó má tún wá wá pé ṣé òótọ́ ni. Well, at this point, I'd like you all to know that our manager has been promoted as the group general manager.
Wow!
Later, Shola, Shola, so excuse me and
Congrats! Yes, sir.
Okay, sir.
enjoy your lovely day.
Thank you so much, sir.
All right, thank you, sir.
Yeah.
Thank you so much, sir. Thanks, sir.
Wow, congratulations, guys. Good manager.
Oh, congratulations, congratulations.
Ah,
Ah, wow, wow.
this calls for celebration.
Wait, I need láti celebrate.
Yes.
Ah,
Ẹ jọ̀ọ́, ibo la fẹ́ lọ báyìí? Torí èmi báyìí mo ti free lẹ́nìí báyìí. Ẹ jọ̀ọ́, ibo la fẹ́ lọ?
Ah, ẹni náà fẹ́ ni now.
Yes.
Ah, club ni now. Ah, oje.
Ṣé ṣé báyìí.
Ọ̀gá ti lọ jáde kẹ̀kẹ́ sọ́jà.
Ah, kí ló dé? Torí ọ̀gá tètè lọ káwa náà dẹ̀ rush lọ.
Babe. Ah, kí ló ṣojú ẹ? Are you okay?
Kí ló mean pé kí ló ṣojú mi?
Good afternoon, boss.
Good afternoon.
Ẹ káàsán.
Are you alright?
What do you mean, am I okay? But what tí bá wà okay ńkọ́?
Ẹ káàsán sà.
Báwo, this has nothing to do with you, okay? The only reason you guys are here is to witness what's about to happen now.
What? Ah, yeah, because now.
No, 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 I'm sick and tired of you.
What? What?
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
What? Taya, what did I do? Taya, yeah, because what? What?
Maybe you can say yes to my
Is that a yes? I need to capture this moment. Wow! Wow! Wow!
This is great.
Yeah.
Huh?
Wow!
Congratulations, darling.
Wow! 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 Wow!
Okay, now maybe we can go inside and celebrate, yeah?
Yes, sir.
Yeah?
Couple in town. Yes, you are. Ẹ wo. Ah, without saying, ó yẹ kẹ́ mọ̀ pé mo ti miss yín gan now. Ah ah. Mi ò kàn lè bá yín wà níbẹ̀ yẹn. Ṣé ẹ enjoy ara yín? Mo mọ̀ pé enough sightseeing pictures ẹni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni máa rí.
Ẹ tẹ̀ máa send ẹ̀, ẹ máa send ẹ̀ kí n máa rí gbogbo ẹ̀. Ẹ máa send ẹ̀ sí WhatsApp fún mi. Okay, ṣé weather yẹn ò harsh jù fún yín? Okay. All right, yeah. Okay, guys. Kí ni ẹ? Oh. Well, she's coming in from South Africa in the next 48 hours, actually. Èmi máa gbé ní airport, mo máa gbé lọ sí hotel ibi tó máa dé sí. Well, oh, okay. Serious, ìwọ àtọkọ ẹ, ìwọ àtọkọ ẹ, get ara yìí. Anyway, you see, the thing is, màá bá sọ, yeah, màá fi lọ. Tó bá gbà o, well, ẹ bá lé tẹ wá fi dé láti honeymoon. How about that? Oh, I love you, boy. I really do. Ah, Ṣọlá, ó yẹ kó mọ̀ pé angel mi ni wọ́. Ah ah, tí n bá love ẹ, ta ni mo ti fẹ́ love? Okay, ṣé o mọ̀ pé angel mi ni wọ́? I super love you. All right, kẹ́ ẹ enjoy ara yín o. Ẹ má gbàgbé kẹ́ send up pictures sí mi. All right, love you guys. Wonderful children. Ah. Àwo yìí dáa. Cheating, cheating, cheating. Ah, oh. Mo ti sọ fún ẹ, ó máa ń rìn mí kó yẹ.
Kí ló ṣẹlẹ̀? Ó tiẹ̀ di àtúnṣe gbogbo bíbá yìí sí ó yẹn dé gbogbo bíbá yìí. Ọlọ́rin ẹ̀ lọ. Bàá kàn máa ní mo rà ni.
Ah, ṣeré lè tó tiẹ̀ fẹ́ kéré ẹ̀ tó fáìlì ẹ̀ tó bá wọn tó rìn mí dé.
Ọ̀rọ̀ tó tiẹ̀ lè má wọṣọ. Ìyẹn ti wà òkè bẹ́ẹ̀.
Ẹ̀ ah, ó rìn mí wò.
Ah, kódà pé mo yìí máa fà ìlú ìjẹ́ sí.
No, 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 ah, mo fẹ́ ṣe ah!
Tó bá yẹ pé bíbá yìí sì máa understand. Everybody bá ti yẹ pé bíbá yìí tó bá ti tó.
Ah, no, no, no.
But ṣé o feel pé kò make sense bẹ́ẹ̀? Ah ah, Daddy, wọ́n kàn jókòó síta pẹ̀lú woman yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín, àwọn náà. It's not, I don't think he's looking nice.
Tell me what is wrong with it? Hmm? O notice pé àtìgbà tó ti ń sọ̀rọ̀, mo kàn smile ni mo ń grind. I'm grinding because nǹkan tó ń complain pa rẹ̀ gangan, òun ló ń fún mi ní ìdùnnú. Do you know how long I've been praying to see my dad that happy? Huh? How long tí mo ti ń gbàdúrà pé kí bàbá mi náà tiẹ̀ fẹ́ ìyàwó mi lágbà tí ìyá mi ti kú.
Mo ṣe àwọn ọkọ, you are not feeling something different about from this.
Ó ń ṣe mí lẹ́yìn dẹ́yìn ni. Sóòlù ẹsẹ̀ mi ó ti fẹ́lẹ́ jù ni.
I know.
Ah, àwọ̀ ẹsẹ̀ yẹn fẹ́lẹ́.
Okay o.
Nice. Ah, ọjọ́ òní mo ti rí ẹsẹ̀ mi tó neat tó yìí.
Ah, o ti níyàwó.
Ah,
Tọkùnrin ò bá ti níyàwó lé.
ah, wọ́n ti ní àpọ́nlé òsì fún ọba tí ò lólórí ni.
Bó ṣe máa ń rí nìyẹn. Bẹ́ẹ̀ ni o.
Yeah. Ah! No, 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 no. Ah, ah. Ooh, ooh.
He's happy. And that makes me happy. And there is nothing more in this world that matters even more than that. Huh? So whatever they're doing for me is just, that's what you should be doing. Yeah. If I were you, I'll worry about, okay, tí wọ́n máa fi dé age step mom tèmi o, right? Màá lè máa treat baby mi bí àwọn náà ṣe ń treat ẹ̀, because mi fẹ́ máa gbọ́ nìyẹn o. Unless I marry another wife.
What? Ṣé mi treated that as another wife?
Because she really, but babe, they're happy. All right, and that's what matters.
Mo ti mọ nǹkan tí màá máa ṣe fún ẹ. Mo ti mọ ibi tí màá ti máa máa bẹ̀rẹ̀.
Ah, wow! Socks mama wọ̀ kiri. Socks mama wọ̀ kiri.
Gbẹ́sẹ̀ wá jàre.
Socks.
Gbẹ́sẹ̀ wá ṣé àmà ṣé ò ní ṣubú báyìí?
Mi ò ní ṣubú. Tí máa ṣubú wà gbé mi dìde. Yeah. Yeah.
Ọ̀gá pẹ̀lẹ́ sáré ti balẹ̀.
Ah. Yóò mú rẹ́rìn báyìí last báyìí. Àwọn ará estate máa gbàgbé mi o. Kọ́ mi lọ́ọ́ máa rò.
It's not like I don't want him to be happy, but I just feel, well, níta gbangba ń bẹ̀ yẹn, he was just laughing and everything, gbogbo àwọn neighbors. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, èèyàn gan ni olójú tì náà.
Well, ojú ò tèmi, àwọn oníbọ̀ọ̀sì yẹn, nǹkan tó yẹ kó emulate nǹkan tó ń rí yẹn. Ìpè káwọn náà dàgbà kó lè máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó àtọkọ. Kí everybody máa wà happy together forever, happy ever after. And that's what it should be.
Okay. Me, I just feel Daddy can do better.
Anyway, leave it alone, okay? He's happy and I'm happy. Now can I get my food, please?
Yeah, Daddy wa. Ó dé nìyẹn, èmi náà máa ṣe dé bí bèbí dé.
So wàá lọ sọ́jà, wàá rẹ̀ fún ẹbí ṣe máa ń ra gúre, ṣọkọ àti úgú. Wàá rà yẹn bẹ́ẹ̀, ra ta bá ṣe máa ra ta, wàá wá ra ṣáwá, wàá ra panla, wàá rà gbìn ìgbín yẹn, àwọn ní 2,000 ẹyọ kan yẹn, wàá ra mẹ́rin kó lè bá a yọ nínú ọbẹ̀. Wàá wá tún ra ẹ̀hẹ́n dẹ̀ ní edé tó máa ra yẹn, má lọ ra àwọn edé oníkọ́lọ́rìn tó ti fi kọ́lọ́rìn sí, edé gidi wàá rà lọ́dọ̀ obìnrin tí mo ti ń ra yẹn. Wàá wá rà yẹn, wàá wá ra kàn. Tó bá ra kàn, bá mi ra.
Okay, ma.
Tó bá ra kàn, bá mi ra.
All right, ma.
Mi ò dẹ̀ ní fẹ́ kó pẹ́ rárá rárá. Ṣebí enough money wà lọ́wọ́ ẹ̀?
Yes, ma.
So just use your ATM kó gbowó gbogbo dem, just do the account for me.
All right, ma. All right, ma.
Alright, tètè lọ, má pẹ́ má pẹ́ kó lè bó jẹ́ lẹ̀.
Mi ní pẹ́ dé, ma. All right, ma.
Alright, darling, pẹ̀lẹ́.
Fèyíkẹ́mi ọlọ́rọ̀ ajé. Gbogbo ọrọ̀ ajé tó bá wá síbí báyìí mi ni mo máa bàjẹ́. Kí ìwọ àti ọmọ ẹ tẹ́ ṣe fẹ́ bà ayé mi jẹ́ tọ́lọ́run ò gbà fún yín. Ẹ lè rí nǹkan kan ṣe nínú ilé yìí o. Ẹ lè rí anything ṣe ń bí báyìí. Kó o gbé báàgì ẹ̀ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ fẹsẹ̀ fẹ́ káṣíìrí yín tó tú.
And who's going to stop our plans? Is it you? I laugh in Spanish. Má gbàgbé pé wedding certificate èmi àti ẹ ṣì wà lọ́wọ́ mi. That means we are still married. We are still legally married together. Tí bá fi hàn ọkọ ẹ lásán, ṣùgbọ́n báyìí ẹ ti bàjẹ́ ń bíbá. So ó better kó gbé ẹnu ẹ dákẹ́. Okay?
Sórí fi sílẹ̀, kápẹ́ńtà ò lè fẹnu wo, ò lè fẹnu yọ̀ ṣọ́nà ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ẹ bó ṣe wà yìí, o ò tó nǹkan tẹ̀yàn yọ knife, not to talk of àdá sí. Bó ṣe wà yìí, o ò ju nǹkan tí màá pàjẹ́ lọ. O bí ṣe mi ò tiẹ̀ rí ẹ rárá. As far as I am concerned in this house, mi ò rí ẹ. Sórí bá ṣe ń ṣe bí olóyìnbó yẹn lọ, tí gbogbo wa ṣe bí pátápátá pátápátá, ó bá fi sílẹ̀ bẹ́ẹ̀ kémi ṣọ̀rọ̀ ajé mi kí n máa lọ, torí o mọ ohun tí mo bá bí. Tí ò bá fẹ́, tó ò bá fẹ́ kú dànù.
Gbẹ́nu sọ̀rọ̀ tó lè ṣẹlẹ̀. Mo ready láti lose home mi àti iṣẹ́ mi because of you guys. I'm going to expose you, both of you. Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Antilope, ta ni wèrè? Ta ló ní wèrè lè wọ́n bí ẹrẹ?
Wọ́n bí èmi re.
Wọ́n bí ìyá tó bí ẹrẹ. Bàbá lágùn bàbá ẹ̀ wọ́n bí ẹrẹ.
Aláyé bá fọwọ́ kàn mí jọ yẹ kí bá fọwọ́ kàn mí.
Ṣé tó sórí màá ní kó lù ẹ́, kí ló fẹ́ ṣe?
Touch me! Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Kò ní da fáwọn tó ní ẹ. Ẹ bó ṣe wà yẹn, kò sí nǹkan kan tó lè ṣe. Ó kàn sórí, ó kàn ń pariwo lásán ni. Ìpọ́nrípọ́ gbá àwọn tó bí ẹlẹ́ ayé ẹ̀ bó ṣe wà yẹn. Wọ́n mi ní máa sọ̀rọ̀ kán máa dún. Ẹni tó bá dẹ̀ ti mọ́ ni ó yẹ kó ní ìfòyà fún mi, kó tiẹ̀ máa mọ̀, because bó ṣe wà yẹn, even in this house, mi ò mọ̀ pé wà bẹ́ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Mi ò mọ̀ pé wà nínú ilé yìí rárá. Inú ilé yìí, wàláì mi ò rí ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí gbogbo ẹ̀ tí mo sọ fẹ́ sọ yẹn, wàá fọwọ́ ara ẹ̀, wàá fi ṣe rẹ̀. Torí nínú ilé yìí, màá make sure pé mo kó bá ẹ. Nínú ilé yìí, màá make sure pé òun mú kọ̀kọ̀ jáde. Nínú ilé yìí, tó bá mọ̀ pé àjọ máa wà nínú ilé yìí ni, á better kò fi tèmi ṣe, kò jẹ́ kèmi sọ̀rọ̀ ajé tèmi. Sórí gbogbo bàbárú pọ̀pọ̀ mi yẹn, kò jẹ́ kí rọra máa ṣe, kó rọra fi mí sílẹ̀. Má ṣe bí antilope, má lọ bẹ́ o, má lọ bẹ́, kò ní bí ẹ wà láì.
Kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, káwẹ́ tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. I'm giving you the last warning. You guys should pack your bags and leave this house.
Dàpọ̀.
Ẹ tún dànù kẹ kó báàgì yìí kẹ jáde nílé. Mo wọ̀ nìyí. Warning!
Ọmọ ológun àjẹ bíríkì, you are not going to have anything here. Olè.
Pack your bag.
Kill everybody in this house, including you.
Leave!
Àtobìnrin tàtọ̀rìn, àtọkùnrin tàtọ̀rìn, wọn àwọn méjèèjì tó fẹ́ gbọ́ wọ́jọ tọ̀ ni ìtọ̀ ti bọ́lé already, kò má tà títọ̀ bá wà lẹ́yìn ẹsẹ̀ anybody, òpònú akídánidànù.
I will kill everybody, everybody, including you. I will walk away with my mother.
Arìndìn, ìwọ tá a ti fẹ́ sílé níyàwó tọ́gbà tá a ti fẹ́ ẹ, tó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ gbúdọ̀ gbọ́ wípé ọmọ mi ńlá ẹ tí ẹ tán olòṣì arìndìn. Ràdìsọ́rí wo ẹni tá a bá máa pa kò nídìí ká sọ fúnlẹ̀ jàre, akọ̀dédé kú ni.
Tó tiẹ̀ ṣe wá bá mi pẹ̀lú bó ṣe sọ, mo kàn wọ́n pé ṣé mo máa lè fẹ́ máa ní ṣá. And from the way he was talking, you won't think that ó máa tiẹ̀ lè handle me as a wife. Mo rò pé máa ń ṣá. Ó ṣáà ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀. Ìgbà tó kàn yà, mo kàn pé okay, let me try him. Kí ni mo try daddy ẹ̀ fún? Oh my God. And that was just it.
Really?
Ah, so kind, gentle, Shomo, he's just everything a woman should ask for.
That sounds like him. Yeah, but I think he's the lucky one, though.
If I should say that I am lucky.
No, no, because you are absolutely beautiful.
No, he's everything a woman will want.
The day that I saw you, I said, "Dad, is that her?"
Like,
He said, "Yeah."
oh,
I said, "Really, really? You? How did you get that beautiful woman?"
oh, please don't say that.
It's like you replicated my mom.
Má sọ bẹ́ẹ̀ mọ́ jàre.
Oh, Tony, I mommy me go. You guys are like, man.
But báwo lẹ ṣe wá ṣe nínú family tó yẹ pé gbogbo ilẹ̀ kò fine ṣá?
Well, hey.
Everybody is just fine. Gbogbo family yín gbà tí èmi àti daddy ẹ̀ ta lọ káwọn family yín. Everybody is just so fine. Kí ló dé, báwo lẹ ṣe ṣe?
Just like you are.
Sharpcast ní gbogbo yín ni.
No, but you know, she fine here, man.
Oh, thank you, thank you so much.
And I have to thank you for taking care of my dad.
Oh, thank you so much.
Thank you so much.
And I have to thank you too. Torí kò ṣe gbogbo ọmọ ọkọ ló máa ń fàyè lẹ̀ fún ìyàwó bàbá ẹ̀ láti ní this freedom.
No.
Ó máa máa ranjú ni, ó máa máa ranjú ni. Ṣé tí ẹ rí ìyàwó ẹ̀ yìí?
Yeah.
In fact, ọmọ dáadáa ni. Tọ́jú ẹ o.
Holly, yeah.
And she is equally. Mi mọ̀ kí lẹ fẹ́ fi ẹwà ṣe nílé yín.
Ẹ̀yin náà ló jọ now, mommy.
Á kí lẹ fẹ́ fẹ́ wà ṣe nílé yín.
She looks just like you.
Wọ́n mọ́ tó tún lọ mú náà, kí ló dé?
Ẹ̀yin náà ló jọ. Ẹ̀yin náà ló jọ.
Ẹ ti like nǹkan tó dáa jù. So ẹ̀yin da, ẹ tún wá lọ mú un tó dáa wá láti gbòòrò.
My man.
So thank you so much for the warm reception.
No, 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 no.
Mo dúpẹ́ gan ni. And my boy, ó máa ń ròyìn pé yeah.
That's my man. Yeah, you got to show me around in Lagos, man. You know, all the nice places.
Eléyìí, ah, lajú ẹ lẹ o, tó bá gbé ẹ wọ àwọn ibì kan, ah, o lè má fojú padà síta o.
My man. No, no, no. I'm sure he's a good guy. I'm sure he's a good guy.
I know.
Babe, why don't you get my stepmom something to drink?
Yeah.
Okay.
Yeah?
I'll do NSA.
Hennessy.
Yes.
Remy Noah.
NSA wa okay.
Yeah.
Ó dà pé daddy káwọn kan wálé lánàá.
Yeah. There's Hennessy, there's Remy Martin, there's Hennessy.
No, NSA is fine.
Babe, Hennessy, yeah?
Okay.
For my beautiful stepmom.
Yeah. Thank you, darling.
So my guy, like you gotta show me a lot about Nigeria. Yeah. Yes, man. LA.
For real?
LA, man. Now I'll show you this one.
Wait.
This was the first house I lived. This is in California.
Are you serious?
Yeah. Hollywood. California, man.
Man, you're living a good life.
I tell you what, Dr.
Yeah.
Dre used to stay behind my house.
For real?
Yeah.
Damn. You're living good, man.
Hollywood, man, that's where everybody is.
Wow.
Don't acting, actor, superstar, everybody.
Yeah.
Hollywood, now. I see them all the time.
Oh. Are you serious?
Yeah, downtown LA, bro.
Damn. Damn. Man, I was supposed to be born here. For real. But my mom wasn't patient.
What? Really?
For real. She wasn't patient enough.
I tell you what.
Yeah.
Next time I'm going to LA with my wife, I'll take you with me.
For real?
Yeah.
Are you serious?
We're fam?
For real? Sorry. Are you serious?
Yeah, man. Yeah.
Man, I knew we were destined to be together, man.
We're family, yeah?
Sorry. Wow. I'm gonna get more drinks.
All right.
Yeah, more drinks. Let's get high. More drinks, boy.
Babe, ló wá sùn sí. Babe. Babe. Kúnlé.
Kò lè dìde. Ilé tí mo ti drop.
Kẹ́hìndé! Kenny!
Kí ni? Kí ló ṣe é tó ń pariwo? Mo ti rán Kẹ́ni iṣẹ́.
Yé, mo gbé Dàpọ̀ ti pa mí lọ́kọ. Kúnlé!
Ọkọ ẹ̀ ò kú. Ó ń sùn.
Ń sùn.
Bóyá wà ẹ́ drugs yẹn máa ṣiṣẹ́ fún 12 hours. Ó dẹ̀ ti lu 6 hours. So èmi àti ẹ ní 6 hours láti enjoy ara wa.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ tó bá fọwọ́ kàn mí. Pẹ̀lú rẹ̀, ìwọ máa fọwọ́ kàn mí. Mo máa para mi ni. Jọjọ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, sún sẹ́yìn.
Ṣé mo ṣe ń fún ẹ jẹ ni? Sọ̀rọ̀ ṣáṣẹ ń fúnra wa jẹ ni.
Lè ṣe ẹ. Ó jẹ́ yọ̀ọ̀dì sí bíbá ìkọjá fún ẹ̀jẹ̀ òun lò. Tó bá ṣe ní lẹ́rọ̀, a máa ṣe ní tipátipá. Yọ̀ọ́dí. Look at you. Ọlọ́run ló mọ̀ bóyá o ṣe lè lóyún mọ́. Ṣé mo yẹ oyún tó ti ṣẹ́ fún mi? Tó wá ń ṣe
Ọlọ́run má jẹ́, èmi máa lóyún, èmi máa fi ní ṣoyún, máa fẹ́yìn gbọmọ kan. Tó bá fi lè fọwọ́ kàn mí, tí n bá pe ọlọ́pàá fún ẹ.
ẹ̀hẹ́. Kí ni? A bá dàgbọ́ ọlọ́pàá, a máa sọ̀rọ̀. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. A ṣe ń fún ẹ jẹ. Bá débẹ̀ máa sọ nǹkan tó a ṣe tílé fi jóná. Wá ń ṣe.
Just get out. Get out! Leave here! Ah! Wicked soul, onírànú. Bọ́ síta jọ́! Bọ́ síta! Stand up now. Dìde, baby. Babe, dìde.
Mom, I'm just skeptical about this plan. Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ọmọ Ṣọlá yẹn ó ń bà mí gidi gan. Wọ́n ti tó bá lọ tú àṣírí wa.
Ṣe fẹ́ gbọ́? Èmi mọ nǹkan tó ń bà ẹ́ lẹ́rù. Ọmọ Akin lèmi, èmi ò ṣojo rí, ìwọ náà dẹ̀ mọ̀. Ṣọlá ò ń ṣe nǹkan kan, ìfọn lásán ni. Kódà èmi ò rí Ṣọlá pé Ṣọlá wà nínú ilé yìí. Ṣọlá, kí ni Ṣọlá fẹ́ ṣe fún mi? Ṣọlá ló máa dá mi dúró pé kémi má ṣe nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé yìí. Ẹ ṣé Kúnlé gbúdọ̀ gbọ́ wípé ìwọ ti ṣe ọkọ Ṣọlá rí ni? Láti jọ́ tàdẹ̀ ti wà nínú ilé yìí, kò dẹ̀ sọ̀rọ̀. How do you think that is going to go down well? Nígbà tóun náà níyàwó èrè kò ní fẹ́ tẹ̀. Ó mọ̀ pé tóun bá tojú mi mọ́lẹ̀ báyìí, bí ìgbà tóun gbẹ́sẹ̀ sábẹ́ ni, kò ní ṣerú ẹ̀, kò ní dọ́rú ẹ̀ wò, wọn ò bí re.
But mom, mi ò tí wà okay pẹ̀lú plans yìí, pẹ̀lú gbogbo arrangement yìí, pẹ̀lú gbogbo nǹkan tá a ti fojú Ṣọlá rí. Hello? Àbí ibo ló wà now? Oh, okay, you're close, àbí? Nearby. All right, no problem, no problem.
Baby, I'm so sorry.
Oh,
Mami, Popsi kàn dúró sí yàrá wọn bí pé mọ̀ pé mo fẹ́ ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ ni. Wọ́n jókòó sí yàrá ni, ó dàbí ìjọba ọ̀run àfagbára wọ̀. So gbà wọ́n nílé.
So how far now? Oh, really? Wow, thank you.
Dàpọ̀, mọ́mì ni kò fi tọ́jú o.
Sure now, ó yẹ kó mọ̀.
Má kó lọ síbòmí o.
Babe, trust me. Trust me now.
Operation mọ́mì ni kò fi ṣe. Cause mo mọ̀ ẹ́.
Trust me now, of course. Trust me. Uh-uh. Trust me now. Ó yẹ kó mọ̀ now. Ṣé èmi náà máa fẹ́ kí ìyá mi kú ni? Mi ò ní fẹ́ kí ìyá mi kú now.
Ah, okay. And you have to be careful tó bá ti fẹ́ lọ ṣẹ́ dollars yìí.
Baby, trust me. Trust me.
Àwọn míì máa ń gbowó lọ́wọ́ èèyàn, wọ́n máa change ẹ̀ o.
Uh-uh. Ìwọ náà mọ irú boyfriend tó ní now.
Okay.
Babe, má máa ṣe yẹn now. Ní street tá a wà yìí, lórí ilẹ̀ yìí.
Àbí ká tẹ̀ jọ lọ ni.
Oh no, kò necessary, kò lè tó yẹn. Tára mọ́mí bá ti yá, definitely, of course, I will come and pick you. You see her, you play with her, you know.
Okay.
It's yeah.
Ó ti yẹ kí n tètè máa lọ gan kí daddy tó mọ̀ pé mo ti jáde.
It's alright, baby. Oh man, you're looking dope. Always looking dope all the time.
Thank you. Bó jẹ́ máa lọ jàre kí daddy tó mọ̀ pé mo ti jáde nílé, mo yọ jáde.
Kí ló ṣẹlẹ̀? Yeah, fún mi, fún mi ní last talk, fún mi ní last talk. Oh, I'm missing you already, baby.
You make it difficult for me to go.
All right, baby.
Call me.
I will. My baby. You see? Ọmọ. Foreign currency ló wà bí báyìí o. Dollars, are you serious? Ah, ṣe ọmọ ìyá mi.
Ẹ yá fún mi nọ́mbà yẹn.
081 57 57 90 80.
Okay.
Hello, darling. Ẹ ibẹ̀ náà ni mò ń lọ. Ẹ ọ̀rọ̀ wedding yẹn náà ni mò ń bá lọ bẹ̀. Ṣé ẹyin ọ̀dọ̀ ẹ náà ni mò ń lọ? Ṣùgbọ́n torí hall ta fẹ́ lò yẹn, mo fẹ́ kó approve ẹ̀, ó lè Ṣe ń bí báyìí? Màá pè é padà. Kí ló ń ṣe lẹ́nu step?
Look at you, man. You looking so gorgeous.
Thank you.
Always looking dope. Come on, give me a hug.
Máa jẹ́ kí èèyàn máa blush. What are you doing here?
Oh man, always looking dope. Dope, dope, dope.
Ìwọ ló mọ̀ kí ló ń ṣe lẹ́nu step láti àwọn ọdún lẹ́nu.
No, nothing. I'm just here.
Just here.
Not doing anything. Ah, you're on a call before now.
Mo wá bẹ́ẹ̀ ni pé hall ta fẹ́ fi ṣe wedding kó wá lọ wò.
Oh, okay. Right now?
Yes, now.
Oh yeah, now let's go now.
Wá lọ change kó.
No, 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 need. Come on, let's go.
Oh, okay, then take your car, let's go.
No, should be working motor.
Eh, I don't want to drive.
Ah, now let's go now. No, don't worry, I'll drive. Don't worry, let's go.
Eh, ah, ó tẹ̀lé relax díẹ̀.
Yé! Ẹ bá mi. Bàbá ìyàwó mi ti kú. Irọ́ ni. Kò ṣe bad news náà náà. Èmi kò lè kú náà ní gbogbo nǹkan tá à ń ṣe, yín lè jẹ gbogbo ẹ̀. Lè fẹ́ torí ẹ̀ mo yín fẹ́ ọmọ ẹ̀. Ṣé kí ló wá ṣe mí tí mò ń dàrú, tí mò ń. Not bad news anyways. Gbogbo yẹn la máa jẹ, èmi àti ìyàwó mi la máa take over everything. Everything.
Baby, I'm so tired. Ah, mo rẹ̀ fọ́. Mo apá stainless lápá tèmi o, mi lè máa gúnyán gbogbo ìgbà o. Dápọ̀, kí ló ń wò lórí fóònù ẹ látara mo ti mọ fàwọ́rẹ́ àjọ ṣe ìdí kan ló máa máa wò bẹ́ẹ̀ ni. Picture daddy. Dàpọ̀, my dad is dead.
I'm so sorry. I'm sorry, baby.
My daddy. My daddy. My daddy.
Ah! Baby! No, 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 you can't die, you can't die. Ah! You can't just die.
Tọ́mọ bá ti dé sí kí n ṣẹ̀ṣẹ̀ wá mọ èyí tí mo tún fẹ́ rà sí from Bimbit. So lovely, gorgeous. Téèyàn bá wò lọ́wọ́ gan, wàá mọ̀ pé kò ń ṣe tàwọn olùṣe rárá. Téèyàn bá tí ọmọ yìí bá ti dé sí tó ti kówó yẹn dé, mò ń lọ sí Bimbit straight. Tẹ̀fẹ́ take advantage gbogbo àwọn discount wọn ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Look at that, look at that, look at that. Kí nǹkan wà so precious. Look at that. Kọ́lọ̀ aṣọ wo ni màá lò ó? Okay, tó bá ti pè white and royal blue or sky blue. Okay.
Come and see this. Mommy, see, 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 see. Ẹ wò kó tó wà níbà.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Yeah.
Kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? What is it?
Oh, wọ́n ti get wa, wọ́n ti get wa. Look at it. Ẹ wò. Ah, we are doomed. Wọ́n ti get wa. Ṣé mo pé mo fi fóònù Ṣọlá send comprehensive message sí lọ́ọ̀yà bàbá. Ipe gbogbo ogún ẹ̀ àti owó gbogbo ẹ̀ kó send ẹ̀ kó fi ránṣẹ́. Now, ẹ wò. Ṣé realize pé ó ti fi gbogbo ogún ẹ̀?
O try láti ṣe bíi pé Ṣọlá ló send ẹ̀ sí lọ́yà.
Bẹ́ẹ̀ ni mà. Exactly.
And this is what he sent to her.
Nǹkan tí exactly. Nǹkan tí mo gbà ní o.
Bàbá yóò ní nǹkan.
Ó ti fi gbọ́ everything tó ní, ó ti fi yáwó.
Wait a minute. So gbogbo ohun tí bàbá yẹn ní láyé ẹ̀, òun náà ni these are the list of the time. Everything ló ti fi yáwó báyìí.
Mommy, what do we do?
Ṣọlá gan ò bá ṣiṣẹ́ 20 ọdún sígbà táwa yìí, kò lè san gbèsè yìí tán. Irú olórí burúkú àwọn ọkùnrin olùṣe má ṣàǹfààní èèyàn wò lélẹ̀.
Mommy, what do we do? What do we do right now?
A máa fi bí ilẹ̀ ni, a máa move on to the next chapter. Ó rò pa kan máa jókòó báyìí ni. Ah, ó mọ tí wọ́n ń pè lára gbé láyé ni. Then let me just tell you right now, sórí ìgbéyàwó wa àti Ṣọlá, torí ohun tá a ṣe fẹ́ Ṣọlá, tá a ṣe ní kò fẹ́ Ṣọlá náà rí, o dẹ̀ ti wá fẹ́ Ṣọlá nìyẹn, padà ti wá rí pé gbogbo gbèsè ayé bàbá ẹ̀ o gbèsè ló fi jẹ, so o máa kọ Ṣọlá lẹ̀ ni. I don't care whether it's 6 months or it's one year, I don't care, o máa divorce ẹ̀ right now.
Just like that, mommy. It's not up to 6 months.
Ó dàbí èpò mọ̀ nǹkan tó ń pè láyé. Tó o bá máa yé ayé, ayé á ní ẹ lára. Àràgbé láyé. Ah, máa wọ́n dídìrín ọ̀dẹ̀. Gbogbo àwọn tó ní lárí tán tí wọ́n rí iṣẹ́ tí wọ́n rí, ó rò pé dédé lásán lẹ̀ wọ́n kàn ni wọ́n kàn lífà ayé wọn sọ́wọ́ ẹ̀ ni. Nígbà tó ti tán bí yẹn, a máa kọrí sọ́nà bòmíì ni. Bá ṣe bó ṣe ń ṣe láyé nìyẹn tó fi ń yẹ àwọn tó ń yẹ. Bó ṣe ti tán bí yẹn, a máa tún make another move to another place. A tún máa lọ jẹ́ ń bẹ̀. Yẹ ṣọ́ra yẹ eléyìí tèmi wá. Èmi ò wá jìyà o. Èmi ò wá jìyà. Èmi ò parẹ́ máyé wá rárá.
Ah, mommy.
Can you imagine that?
Can you imagine that? Máyì ti fi gbogbo ohun tó ní sórí Ṣọlá gan bó ṣe wà yẹn, òun gan máa hustle ayé ni, because kó ṣiṣẹ́ 20 ọdún, Ọlọ́run mọ̀ wípé kò sí bó ṣe lè ṣe ń gbèsè ayé ẹ̀, kò lè sọ gbèsè yìí tán. Ṣé ìyẹn ló fẹ́ jókòó tì? Ìyẹn ló máa jẹ́ ìyàwó ọmọ ti tèmi, màá máa ràn, màá máa kópa láyé. Ọlọ́run má jẹ́ bẹ́lẹ̀ ìṣe ti fọ́ sí táàrí kankan mú kó mi báyìí, a máa kó mi báyìí, a tún máa bọ́ sóko mi, a tún bẹ̀rẹ̀ sí ní jẹ lọ. Tẹ́lẹ̀ yóò bá jẹ ìyá jẹ bọ́rọ̀ ní ayé ṣe nìyẹn lọ torí Ọlọ́run. I am leaving this house.
Dàpọ̀, ṣó mọ̀ pé ó yẹ ká jọ lọ síbì kan lẹ́yìn? Nǹkan tó ń ṣe yìí ò dáa o.
As you can see, I'm busy.
Ó yá, jẹ́ ká wá lọ.
My friend said I'm busy.
But kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀ gan? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wàá dẹ̀ máa pariwo mọ́ mi, wàá máa ké mọ́ mi. Tí n bá gbégbá wà ní mi mọ́ gbé, tí n bá gbàwọ̀ wà ní mi mọ́ gbé, kí ni mo ṣe fún ẹ gan? Kí ló dé? Ó yá, jẹ́ ká lọ má.
Said I'm busy. What's wrong with you?
Dàpọ̀, this is my last operation. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ kí n fi ìfọkànbalẹ̀ ṣe. Ṣé mo pé ọkùnrin mẹ́ta ni mo ti fẹ́ tí mo dẹ̀ ti padà? Ó túmọ̀ sí pé èmi sì nílé bíi mẹ́ta lẹ̀ tí mo lè tà, tí mo sì lè wà òkè. So wàá fara ìbalẹ̀ eléyìí náà, gbígbà ni mo máa gbà. Kò sí nǹkan kan tó lè dá mi dúró. Tí nǹkan kan bá dúró lọ́nà mi, máa bẹ́ dànù.
Mom, Mom, ẹ ti dá mi lóhùn ìbéèrè mi. What do we do?
Ṣòrí, ó simple. Mo kàn máa sọ fún Jákàndé, ó jẹ́ ká lọ ṣe secret wedding. Màá ní mo fẹ́ kó secret because mo fẹ́ kó jẹ́ surprise fẹ́yìn ọmọ wa. So màá jẹ́ kó look interesting to him. By the time tó bá dẹ̀ ti ṣe wedding yẹn tán, èmi á mọ bí mo ṣe máa lù pa pẹ̀lú gbogbo family. So I will be the only surviving person nínú ẹbí wọn. Ló bá parí, màá dẹ̀ pé wọ́n, á dẹ̀ ṣe kí ni, á dẹ̀ ya dànù. Kí ló lé nínú gbogbo yẹn? Ó dẹ̀ ń ṣe bí ìgbà tó yẹ pé bóyá ẹran tó yí ni ló ń fa bí iná mọ̀.
Ìgbà wo la fẹ́ carry out gbogbo eléyìí sí?
Ìwọ má worry, mo wà lórí iṣẹ́. Ìwọ ṣáà máa wò ó tí ẹ gbogbo bá ṣe ń lọ, máa fẹ̀mí bá lọ bẹ́ẹ̀. Bí n bá ti ń sọ pé sún síwájú, sún síwájú, ìwọ ṣáà máa wòrán tiẹ̀, ó máa ṣẹlẹ̀ láìpẹ́. Tó bá ṣe ń lọ, màmá jẹ́ kó gbọ́. Ah, èmi ò mọ bọ́kùnrin bíi tiẹ̀ tó ṣe ń ṣojú. Ah, ọmọ akínlẹ̀ mi o. Ah, má jẹ́ kó gbọ́, mò ń bọ̀.
Lọ change ẹ̀.
Àwọn láti máa wo aṣọ yẹn gbogbo orí gbogbo díbi bó ṣe rí bòbòbòbòbò.
Ẹ ẹ̀mí mi náà mo rí gbogbo ẹ̀.
Irọ́ òun fẹ́ everybody ṣe ń wò mí nígbà tá à ń ṣe.
Everybody ló ń wò wọ́n àgbá ẹ̀ fún mi ni.
Sórí ó rí bí mo ṣe ń kọ distractions fún àwọn other couple tó ń wed ni. Ó kì í wo bọ̀bọ̀ tí ìyàwó ẹ̀ slim yẹn. Wo bó ṣe ń wò mí bẹ́ẹ̀ pé òun ló fẹ́ gbé mi níyàwó.
Ọmọ yẹn ò ní wedding ṣe. Okay,
Òun láti kúrò mẹ́wàá bá mi wá appreciate mi nígbà tó di tó bá mi sọ̀rọ̀ ni. Gbogbo òdì yẹn ti wà nínú oró lòun láì stature mi. Mo ní kí ló dé tẹ̀ wá fẹ́yàn tó rí bí èmi? Ó ní wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ah, Tí n bá fún nọ́mbà ọmọ àgbà.
Ó fẹ́ jóná ni. Àgbà nọ́mbà ìyàwó mi. Kò ní lọ ìjọba ọ̀run.
Òun kò tiẹ̀ rò náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Lọ́wọ́ aṣọ ọmọdé kéékèèké wọ́n máa láyà o.
Ah, in fact, mo torí náà mo ṣe láti lọ èmi gan gbogbo àyà tó ká sókè gbogbo ẹ̀.
Bí ṣe fẹ́ nìyẹn, nǹkan tèmi fẹ́ ni ó mọ nǹkan tó ń dorí tèmi rú.
Anyway, let's toast to good life, long life, prosperity.
Amen. Amen.
Mo dẹ̀ máa bímọ fún un.
Ah, ó dandan. Tí ó ṣe ẹ̀yọ̀kan tí ó ṣe méjì. Ṣé o fẹ́ gbọ́?
Lágbára Ọlọ́run.
Torí tí wọ́n sọ pé aṣọ fún ẹ̀ díẹ̀ ẹ ló ń pa mí. Mi ò sọ fún ẹni pé ìdí ni wọ́n fi gba family house wa lọ grandfather mi lọ́dún yẹn lọ.
Má worry, èmi ò ní fìdí gba títí ẹ, má worry, mi ò ní fìdí gba. Àjọ máa wà fúnra wa pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
To us.
Thank you.
Ah, well, but ṣé o mọ̀ pé mo tún wá gbádùn ilé tó wọ̀ ẹ́ gan? Ilé gan fẹ́ máa set me in the mood.
Ẹ ó tiẹ̀ free dáadáa, ṣé bó ṣe wà ẹ wà kàn bọ̀ sábẹ́ má kàn wà nù.
Lábẹ́.
Yeah.
Ń bẹ ní máa wà throughout. Ẹ honey, ṣe tún wá mọ̀ pé red ni colour love.
Yes.
No, red is the colour of love.
I know.
Tiẹ̀ wá sí tó wá pa mí pé sórí heart tán fọ́n ká síbẹ̀ ṣé wọn heart mi ní gbogbo dé lára ẹ̀ wá.
I know it. Oh my goodness.
Lovely. I love this.
Hercules Daddy.
Oh, how are you there?
Fine.
Hey, Angel.
Ah, ó pẹ́ díẹ̀ Ṣọlá.
Ẹ mọ̀ pé file ti pile up, so mo kàn ń ṣiṣẹ́ ni.
Ah, omi ìṣó wo ṣòro ọkọ ẹ̀ àti Dàpọ̀ tó fi sọ̀kalẹ̀ yẹn, wọ́n lè ti máa họ̀rùn wọn àti yó cause abalẹ̀ jẹ́ gan fàájì yẹn kàn ń lọ.
Ó ṣó mọtí ni?
Everybody láti mọtí lọ́jọ́ tèmi because òní special.
Ṣọ́ jáde ni.
Yeah, òní special gan. Honey, why don't you let the cat out of the bag? Jẹ́ kó mọ̀.
Okay. Ṣé mo nǹkan tí wọ́n ń pè ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́ Kí wọ́n wá sóyàn kan wá kàn kí sí ni.
Ọmọ. Mímọ́. Àmín. We are married. We are married.
Ẹ ti fẹ́ wọn.
Exactly, òun ló gbọ́ lẹ́nu ẹ̀.
Ẹ fẹ́ wọn sílé.
Yeah, seriously.
Bọ́dá máa ń fẹ̀yàn sí. Àbó àwọn ọmọ ọ̀sìn ìjà pẹ̀lú ọ̀rọ̀ ó lóò fẹ́ mi sílé. Ibo náà máa ń fẹ̀yàn sí, ṣé ta ni?
Daddy, ẹ̀ bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ti jẹ́ ká gbọ́.
Ah, níwọ̀n tí mo rò kó máa dé tó máa dé tó máa ah, you should be happy for me láti joy.
Ṣé kò yẹ kí inú ẹ̀ dùn ni?
Ah, Ṣọlá.
Inú máa ń ṣe àwọn ọmọdé.
Kọ́ máa yẹ kó ní foul mood láti ọ́fíìsì.
No, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe mọ̀ pé ikú bó ṣe bá wọn lójijì yẹn ó yà wọ́n lẹ́nu. Torí pé mo wá mú èmi tí mo sọ fún ẹ pé kò má jẹ́ ká jẹ́ kán mọ̀, ṣe ti wá rí gbogbo ẹ̀ sìn.
Ẹ, ó dà bẹ́ẹ̀. O ti sori ọpọlọ ẹ yìí ni mo ní ìdíjú. Ọlọ́run.
Babe. Wọ́n tún ti drug ọkọ mi again. When are these people going to stop?
Ṣọlá. Ṣọlá. Ṣé tí wọ́n sún sí sí ni? Ṣọlá. Babe. Babe. Mo ti wọ inú yàrá náà, kí ló ń sún sí ibà fún? Ah. Babe, you're crying. Ah. Ṣọlá. What's the problem? Clayton, okay, why are you crying? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Did I do something wrong?
Just don't want to lose you, Kunle.
I don't understand. What do you mean you don't want to lose me? Ṣé mo ṣe nǹkan fún ẹ ni? Did I do something wrong?
This family and my job is all I have. I can't lose it.
But why would you even think you're going to lose it? You can't lose me, babe. You can't lose your family. You're not going to lose me. You're not going to lose your job. Ṣé tó rẹ̀ lọ ìjókòó síbẹ̀ tó ń ké?
I'm just thinking.
I know what's wrong with you. You're drunk in love. And I love it. Dìde. I love you too. Yeah, it's okay. I'm looking everywhere for you. Okay, you're not going to lose me, all right? Okay?
Ṣọlá, kí ló dé?
Kí ló ṣe ẹ́?
Over 2 hours ló ti fi ọ́fíìsì lẹ̀. So ṣì wà níta ń bí tó ṣì dá orí, kí ló ń rò náà? Sẹ́ńtẹ̀ fíìpò ti délé.
Ọ̀ má sọ fún mi pé ọ̀rọ̀ lórí JJ Investment ló ń bother ẹ̀ báyìí, because if that is the case, you have nothing to be worried about. Ah, ọ̀rọ̀ JJ Investment yìí, ṣé torí investment wọ́n rí jù ló ń bother tó báyìí? Tó yẹ pé yẹn ni, má worry o. We are in the process of resolving this matter, and if you are to blame anybody, ṣe bẹ́ẹ̀ mi ni general manager? Ah, ìwọ wá ní tiẹ̀.
Ó sún mi ò, kí ni tiẹ̀?
Tó bá fẹ́ mú anybody, tó bá fẹ́ pinpoint anybody pé ẹni tó wà responsible fún loss of contract tiẹ̀, èmi ni. So kí wá ní tó wá ń ronú, tó wá ń disturb ara ẹ tó báyìí?
Guys, my problem is personal, not this one you are talking about.
Kí ló personal? Kí ló personal? Jojojojojo, ṣé ẹ problem ẹ? Kí ló lè tó yẹn? Ah, ah, mood yẹn tiẹ̀ ti worst jù.
Don't worry, I'll resolve it myself.
Okay, ó ti yé mi báyìí.
Ṣó ti yé ẹ? Àti understand, ó ti yé wa.
Okay, if that's the case, ó ti yé mi.
Ó ti yé wa.
Kí ló yé yín?
Wà alright.
Ah! Ó ti yé wa ju bó ṣe rò lọ.
Tell me now, kí ló yé yín?
Tell me to now. Àti understand.
Ó máa wà alright.
Ó yé wa, wà wà okay.
Ah, right, yé mi. You guys want me to laugh. Okay, I'm laughing.
Yes.
I'm sure you'll be very fine, okay? Ó máa wà alright.
Wọ́n ní mọ́tò ẹ lọ. Let's go.
I'm smiling, I know.
Smile, smile.
I'm smiling.
Ó yá, jókòó kó move. Jẹ́ kí gbogbo wa move at once.
Ó máa smile lọ́nà ni.
Jẹ́ kí gbogbo wa move at once.
Okay.
Òpònú eléyìí akíndayìndání rẹ̀, ó dẹ̀ kọjá lára wa ń bíbà ìṣó òòrè èèyàn bíbà ìtò lè kí àbí bó ló ń tẹ̀sẹ̀ wèrè lọ. Ó dẹ̀ kọjá nínú ilé mi, in my own house, ó dẹ̀ kọjá bẹ́ẹ̀ yẹn. Ṣáyé ìṣí ẹ ni àbọ̀run ló ya bò ẹ́? You must be mad. Ah, ṣé àìtà ìfinipéni ni àbí tà ìfèyàn pèyàn ló fi mú wèrè ẹ sọ́bàǹtẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí? Ó wá ń lọ mú 360, ó fẹ́ wọnú ilé mi, nínú ilé ti tèmi. Ṣó yá wèrè ni? Ah, wá tí mi ò bá mọ̀ pé mi ò kí ń ṣe, mi ò ṣe gbé àwọn àǹtí ẹ, ó yẹ kó máa fi mi máa dìgọ́ àwọn tó bí ẹ sáyé. You must be crazy. Ah, ẹranko ara ẹ bọ̀ ló ti já wá.
Dúró, dúró. Kí n kí ẹ. Tí n bá kí ẹ, ṣó ní kú? Ẹ kí ló yá ẹ lẹ́nu? Tí n bá kí ẹ nínú ilé, dúró, kí ni mo fẹ́ kí ẹ ṣe? Tí n bá kí ẹ, kí ló máa dà fún ẹ náà?
Ọmọ tí ò bá ní dàgbà bọ́ ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n.
Ẹyẹ ilé yín tí ò bá ti ní dàgbà láti kékeré láti máa kàn kóró gàgà kóró gàgà kóró gàgà, ikú tó máa pa ẹ́ ti dúró pàpọ̀ ẹ̀ because ìwà
Ẹ gbẹ́nu sọ́jà yẹn, ikú wo ló máa pa mí? Ṣé o rò pé ìgbà tí ìwà àtọmọ ẹ tẹ̀ máa tí wàá mú mi dání fọmọ ẹ tó mi á máa nà mí ni? Tẹ̀ bá tira ẹ̀yẹ tó bá tún fi ọwọ́ ẹ̀ kàn mí, ò ní lu ọwọ́ yẹn mọ́ tó máa fi kú. Ìwọ tó bá tún fẹ́ nu ẹ sọ̀rọ̀ sí mi, ẹnu ẹ máa jẹrà ni. Ṣé já wèrè ni? Kínkín yẹ.
ni ẹ òpònú ni ẹ pàápàá, aláìnílàákàyè ni ẹ. Tó bá dẹ̀ jẹ́ wípé o mọ ohun tó ń ṣe ń gbèsè ayé ẹ ni, sórí gbogbo ariwo tó ń pa ìkọ́ ló yẹ kó máa pa. Ṣé bí ilé ọkọ ẹ ló yẹ kí bíbà yìí jẹ́? Àwa dẹ̀ wà bíbà yìí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, à ń wà ń bẹ̀, à ń jẹ nínú ọlá àti nínú ọlá Ọlọ́run. Kí ló dé tí wo ò ṣe pa àwọn tó wà nulẹ̀ ìpèsè ẹ̀rí bọ̀bọ̀ yìí o àti ìyẹ́ o, olè ni wọ́n o, wọ́n fẹ́ gbé wiri ni o, wọ́n fẹ́ pààyàn jayé ni? Kí ló dé tó ṣe ti sọ látijọ́ yìí?
Ní sùúrù, èmi ò kí ní sùúrù, èmi ò kí ṣe nǹkan tí ò lẹ́rìí, mo máa ní proof.
Kò sọ tọkọ ẹ.
Ẹ̀yin olè ọ̀fun ẹ̀ níṣẹ́ lọ́wọ́, òrówó olówó dẹ̀bi ti àyà, olè ní yín, olè.
Ṣé wọ́n gbúdọ̀ mọ̀? Ṣé wéèrè kúlé tó ń fẹ́ wọ ó gbúdọ̀ mọ̀ pé you are still married to my own son?
Mi?
Ṣé tó bá yọ certificate ẹ̀ jáde, tó wá rí wípé àjọ ń gbélé kan náà and you're married to this guy, kí ló ṣe rò pé olórí burúkú ni ẹ? Kí lára òjì ẹ̀yìn ọmọ sí ẹ kàn máa ń bọ̀, ẹ máa ń jábọ́, ẹ máa ń ṣe bí egbére jálajàla játijàti ni.
Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò mọ̀ yín rí. I don't know you. I've never seen you before in my life.
Òun ni ò ṣe lè sọ orí kó lè sọ nǹkan kan láti jẹ.
So, gbogbo marriage tó ń sọ yìí, I don't even know about it. It was a fake marriage in the first place.
Why don't you tell the owner of the house wípé aláwọn tó wà ń ta ẹ̀ wọ́n fẹ́ pa yín jayé? Kí ló dé tó sọ láti jọ yìí?
Your days are numbered in this house. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ nulẹ̀.
Your days, your days, your days, òpònú àbíkọ́rọ́gbó lè ṣe ọmọ játijàti.
Ẹ̀yin olórí burúkú olòṣàtìyá àtọmọ wo bọ́ ṣe rí.
Arìngá kí dánidání kọ́tù ẹ̀dì ní fèyí.
Ṣé mo ń sí mi lérè ìbáwí?
Ọdẹ. Ṣé ìṣe pé wọ́n yàwé? Mọ̀mísí ẹ̀kọ́ yá sí ẹ̀ ní láti last year. Láti last year tọmọ yẹn ti ń bú mi bẹ́ẹ̀. Ó dẹ̀ wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ jókòó, ó ò rí nǹkan kan ṣe sí i, ó wá wọlé, ó wá wọnú ilé tán, ìwọ wá sọ pé ṣé mọ̀mísí ẹ̀ ló bá wí. Ó dàbí pé orí ẹ̀ nǹkan kan jẹun lórí ẹ̀ bí kòkòrò. Ṣé torí pé ti fẹ́ra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀fẹ́ rintírintí tó bẹ́ẹ̀ ń play gbà yẹn, tó bá wò ó dàbí pé nǹkan mi ló máa rí, ìfẹ́ ẹ̀ ṣì wà nínú ọkọ ẹ, because tó bá ṣe pé ìfẹ́ ẹ̀ ṣì wà nínú ọkọ ẹ ni, olórí burúkú ọmọ kan kò ní máa ṣẹnu báṣabáṣa, egbére kan ò ní máa ṣẹnu báṣabáṣa sí ìyá títí ẹ, kò má wàá rí nǹkan kan ṣe sí at all, kọkàn jókòó ṣì síbẹ̀, kọkàn máa imagine see how sexy. Ọ̀rọ̀ pé mi ò tó wà lórí ẹ̀ ni kò ní dá fórí orí ẹ̀ máa dàrú ni níṣọ́ ọmọ tó yẹ kó wọ́n stretch, stretch your hand again, stretch it. Ẹ so ìgbà mélòó lọ́kùn kò fi gbàgbá tí tó bá mú gbá gbá, tó bá dé àwọn tó ní kò ní lè sọ nǹkan tó ṣẹlẹ̀, ṣọ́ máa sọ pé ex-husband òun ló nà òun nínú ilé ọkọ ẹ̀ ni. Òpònú dìdìrìn gbà mí orí akọ̀tì ẹ̀ fò lọ, ọ̀dẹ̀ òṣì oníranù ọ̀sọ̀ ṣe mọ̀ sí ló bá mi dá tí ẹ̀ ní oníranù aṣẹ́wó ṣe oníṣekúṣe, ó sì wà lára ẹ̀bí kó má bá sùn ní ó mọ àlè.
Ẹ filẹ̀ ń bọ̀.
Níbo ló ń lọ? Ṣé everybody ti sùn?
Oh, everybody ti sùn. Àtọmọ ọ̀dọ̀ àti kí lorúkọ àti security, gbogbo wọn pátá ti sùn. But eventually ọmọ Ṣọlá yẹn nìkan ni ò ti sùn.
Kí ló ti Ṣọlá sùn?
I don't know, I don't just understand. Òun nìkan ni kò mú oògùn oorun yẹn.
Níbo ló wà?
Ó ti wọlé, ó ti wọlé, tó bá ti wọlé báyẹn pẹ̀lú ọkọ ẹ̀, ó di àárọ̀ ọjọ́ kejì. I don't just. Ah. Mom,
Ó máa ṣe yes. Oh, this.
ìwé, yeah, ìwé ilẹ̀ àti ìwé ilé chief kan ní.
Òun ni gbogbo àwọn document yẹn. Mo ti pe bọ̀bọ̀ tó máa ń ṣe fake document yẹn fún wa.
Good.
Mo ti sọ fún pé o máa mú eléyìí wá lọ́la. So tó bá ti débẹ̀, tó bá ti drop ẹ̀ fún, a fún ọ ní fake document.
Okay.
So ìyẹn ló máa wà lé, ìyẹn náà máa rí náà máa rò pé àwọn rí original document.
Okay.
So we keep this. So by the time tí gbogbo iṣẹ́ yẹn bá ti tán, we go away with this. You understand?
Okay.
Ó parí nìyẹn.
Okay.
Oníkálukú wọn wá kú, wọn wá kú tẹ̀yìn tẹ̀yìn wá síbi tó bá máa kú sí ni. Èmi á lọ ń tèmi.
Yes. Good. Ṣe mọ́ mi, ikú wọn gbọ́dọ̀ dàbí accident ni.
Yes, I agree with you.
Yes.
Yes.
Everybody kọ́ sọnà sílé, everybody jóná mọ́lé. You know?
Tí wọ́n bá fi iná sílé tí everybody bá jóná dànù, tó bá ká àwọn tó wà ní, tí wọ́n bá rí kó dín méjì, wọ́n máa mọ̀ pa wà ní.
Oh.
Àbí báwo ni gbogbo everybody ṣe máa jóná mọ́lé tèmi àti ẹ máa wà mí sìn?
You have a point.
Yeah.
I have an idea.
What idea?
Ẹ mọ̀ nǹkan. A máa lọ sí mortuary.
Okay.
A máa lọ ra dead bodies. Àtọkùnrin àtobìnrin tó máa dàbí size èmi àti yín.
Àwa kò wọlé.
Àwa kó wọlé.
Àwa sọnà mọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn.
Àwa sọnà ṣùtì yín. A máa juná sí, a máa everybody, ó máa dàbí wá jẹ́ pé everybody, so kò ní sí anybody tí ó máa wá wa.
Brilliant idea. Wo, iṣẹ́ yẹn ti ṣe, iṣẹ́ yẹn ti ṣe exactly.
Ṣé ti yé yín?
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Tí gbogbo yẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, káwa máa bá tiwa lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
That's all.
Ẹni yára lògùn gbè.
Ṣé ti yé yín?
Ọ̀gbẹ́ni jálọ jálọ.
Aunty Ṣọlá! Aunty Ṣọlá! Aunty Ṣọlá! Ọkùnkúnlé! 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 Aunty Ṣọlá ni!
What? Hey! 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 Help me, help me! Hey! Dapo. One second. Guy, I'm not happy.
What happened?
You're talking reckless, and it's not fair. Whatever you did in there is wrong. You don't talk about my wife like that. Ah. Ó mọ nǹkan tó ṣe ń bẹ̀yìn. Ó mọ nǹkan tó ń ṣe oní she's dead. Take her to the mortuary. My wife. Kò ń ṣàdíyẹ.
I'm so sorry. I was shocked.
No, you don't do that. It's wrong.
I'm so sorry. Má bínú, má bínú. I was shocked. Shock ló jẹ́ kí n sọ̀rọ̀ báyẹn. I'm very sorry.
All right.
Má bínú.
Please, please, just be careful when you talk, okay?
Ṣé nǹkan tó wá ń bother ẹ̀?
Yes, now.
Why you bothered? Má bínú, má bínú, má bínú. I'm so sorry, bro. I'm very, very sorry.
No, it's fine. It's fine. Sure, ń jáde báyìí.
Yeah.
Yeah. All right. Have fun.
All right, man.
See you.
O ti get àwọn dead bodies yẹn.
Àwọn bodies yẹn wọ́n wà ní mọ́tò. Kan tiẹ̀ wá tó jọ yín báyìí, exactly body.
Ọlọ́run má jẹ́ kó ju bẹ́ẹ̀. Báwo lòkù ṣe máa jọ mí? Ọlọ́run ní jẹ́ kó ju òkú jọ mí. Àti mọ̀ pa àti amúmọ̀ nǹkan tí mo ní kó get. Okay, so báwo ni ṣo ti get petrol? Because o máa dà sí ilé látòkè délẹ̀ ni.
Mi ò tiẹ̀ lo petrol. Gas gangan ni mo arrange.
Ah, orí ẹ ti pé jù, ìyẹn ló ó kàn máa blow gbà wá bí.
Exactly.
Okay, so báwo ló ṣe máa káwọn dead bodies yẹn wọlé? Lọ kó wọn, lọ kó wọn, ṣé wọ́n ti kú kàn wọ́ wọn wọlé?
Má lọ arrange wọn, má lọ arrange wọn, má worry.
Ẹ ǹlẹ́ o, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń wò bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ lọ́kàn? Bí kí wàá ràn yín lọ́wọ́. Ìyá, mo rò pé need kí wọ́n fa ìfọwọ́kùn ni àbí? Anyway, gbogbo ohun tẹ́ ń bò ló ti hàn gẹ́gẹ́ báyìí. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ. Àbí? It's alright. So bó ṣe jẹ́ gangan, ẹ̀yin ń ṣe ẹ fẹ́ mẹ́mi tèmi lọ, ẹ fẹ́ ṣe gbà. Ọmọ tí ẹ drug tí ó ṣubú forí gbá ògiri tẹrù bí kò ti bá bẹ̀ lọ. Ẹ wá gbọ́. Kó tó go unconscious, ó record yín o. Ó record yín báyìí pẹ̀lú fóònù ọwọ́ ẹ̀. Ó dẹ̀ send ẹ̀ sí mi kó tó go unconscious. So footage yẹn wà lọ́wọ́ mi. Kò dẹ̀ ń ṣọ́wọ́ tèmi nìkan, alright? Ó ti débi tó yẹ kó dé. So, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ àníyàn nìṣó.
Eré wà ní oyún ìṣòro lọ́nba mi. Gbogbo ẹjọ́ òṣì, gbogbo ẹjọ́ ìyà tó ń ro. Kí ló dé tó ṣe pé a lè kì í mọ́lẹ̀ sí ká pẹ́ ká ṣe achieve nǹkan tá fẹ́ achieve? Kí ló dé tó ṣe pé nǹkan kan wà láyẹ̀ ṣojú bẹ́ẹ̀ lọ́nà ni tí wọ́n ti ṣe you are the only surviving person. Àdèmàmú bàbá yìí lọ́rùn jàre yìí ká mú balẹ̀ kókó mẹ́.
Ó yá gbàgbà ọrùn yìí. He will laugh last, love I laugh best. Yeah, welcome, gentlemen. Yeah, ìwọ ọrùn òyì mọ́.
Ẹ̀rí pé ẹ ti kàn dínú yọ̀rá ẹ̀. Àbí? Ìwọ. Èyí Kẹ́mi, ìwọ. Ìwọ. Èèyàn ni mo pè ẹ́ o, tí mo fi ìfẹ́ hàn ẹ́. Kí ni mi ò fi bẹ́ẹ̀ lò? Ṣówó ni àbí ìfẹ́ gangan láti inú ọkàn mi wá? I gave the whole of me, my being, my life, mo gbélé ẹ lọ́wọ́. Àṣọ fún ni ọ̀rọ̀ ló fẹ́jú mọ́ yín. It's alright. Mi ò bá yín lẹ́jọ́ púpọ̀. Gentlemen, well, over to you. Over to you.
Ẹ sir, nígbà tí à ń ṣe search wa káàkiri ilé, a rí àwọn dead bodies méjì kan níbi tí wọ́n gbé wọn pamọ́ sí. Ẹsẹ̀kẹsẹ̀ la dẹ̀ ti call fún ambulance láti ọ́fíìsì.
Kò sí wàhálà, gbogbo ẹ̀ náà tá a bá dọ́dọ̀ yẹn a máa yanjú ẹ̀. Àwọn tó ní dead body rèé.
Gentleman, you are under arrest. Madam, mo máa advice you kẹ́ cooperate pẹ̀lú wa. Ẹ dẹ̀ ní advice pé lọ́ọ̀yà yín.
Ẹ move.
A máa yanjú gbogbo ẹ̀ tá a bá dé ọ̀dọ̀ yín.
Move.
Ẹ move.
The last time tó máa wó dáadáa o. Yí kò yí ọrùn kò wọlé dáadáa. Last time tó máa rí.
Oga, move this way. Oga, move.
Mr. Man. Mr.
So, gentlemen, màá pe DPO, okay?
Okay, sir. Move.
Ẹ kúṣẹ́. Then, màá pe commissioner náà.
Move.
Màá bá yín.
All right, sir.
Okay? Màá bá yín.
Ẹ ṣé gan, sir.
Ẹ kúṣẹ́. Àwọn òkú wọn mi ò mọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe o. Báàgàs. Kí ni ayé wa dábàá yìí sí? Kí lè rè wọn náà? What do they stand to gain? Wọ́n á pa mí, wọ́n fẹ́ gbogbo nǹkan ní mi just material things which is vain, all